Mi ní ọ̀pọ̀.
Good evening, ladies and gentlemen. My name is Adelano Adekunle Solomon, aka Talufeku Babagba one before. But now King Solomon for the whole universe. The only man that knows the secret of Oko and Conality. The only man that can talk truth to anybody and nothing will happen. If anything happen, many things will spoil. If many things spoil, there will not be solution. Your fourth generation will suffer for it. Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà. Ẹ bá mi share live yìí sí àwọn àfáà Ìlọrin. Ó pé ijọ́ mẹ́ta tá ti jọ sọ̀rọ̀ mọ́. A tún fẹ́ sọ̀rọ̀ lónìí. Tí ẹ bá wo topic kan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ta ni Ọlọ́run ni. Because a rí fídíò tí àwọn lọ́yà, àwọn agbẹjọ́rò, àwọn àfáà Ìlọrin, a rí fídíò tí wọ́n ṣe lẹ́yìn tí wọ́n kúrò ní court. A fẹ́ sọ̀rọ̀ sí fídíò yẹn. Ẹ̀yin àfáà Ìlọrin, ẹ̀yin ṣèíkì ńláńlá títa lọ́lọ́run ṣẹ̀. Àwọn àgbà máa pòwe. Wọ́n ní tí a bá fi ọwọ́ ọ̀tún bá ọmọ wí, wọ́n ló yẹ ká fi tòsì fà mọ́ra. Ìyà tó jẹ ta lọ́lọ́run náà máa ṣẹ́ díẹ̀. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa lọ rántí kankan wípé ọmọ Yorùbá ni gbogbo wa. A ò kì í ṣe Ghana. We are the same father, the same mother. Kò sí èrè nínú wípé ká máa ní ara wa lára. Especially àwa tí a jẹ́ onígbàgbọ́. Ìbá jẹ́ nílànà Kristẹni, ìbá jẹ́ nílànà Mùsùlùmí, ìbá jẹ́ nílànà àbáláyé. Kò sí èrè nínú ká máa níra wa lára. Ó dẹ̀ dá mi lójú pé gbogbo wa la bímọ. Kò dẹ̀ sí ẹni tí ọmọ ẹ̀ ò lè ṣẹ̀ṣẹ̀ gbé. Kò sí ẹni tí ọmọ ẹ̀ ò lè ṣe mistake.
Níwọ̀n ìgbà tá a bá ti ń ṣe mistake lójoojúmọ́, tí ọba adẹ́dá, ọba ṣẹ̀dá tó sì ń yáfi ẹ̀ fún wa, nígbà tí a bá ṣẹra wa, ó yẹ ká lè máa dáríji ara wa. Mo fẹ́ pe àfiyèsí yín sí nǹkan kan, ẹ̀yin ògo Ìlọrin àti ẹ̀yin àlfá Ìlọrin. Nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ wáyé, mo bọ́ ìta abẹ̀bẹ̀. Ṣùgbọ́n nígbà tó dé stage, mi ò sọ nǹkan mọ́. Ìdí tí mi ò dẹ̀ fi sọ nǹkan mọ́ ni wípé lẹ́yìn tí a bá ti bẹ ènìyàn, nǹkan tí a expect ni wípé kẹ́ni yẹn gbẹ̀bẹ̀. Ṣùgbọ́n nígbà tí ẹni yẹn ò bá wá gbẹ̀bẹ̀, bóyá ó ní nǹkan tẹ́ni yẹn fẹ́ fàyọ. Mo dẹ̀ rí wípé nǹkan tẹ́ fẹ́ fàyọ, nǹkan mẹ́ta ni. Number one, ẹ fẹ́ kó mọ Ọlọ́run. Number two, ẹ fẹ́ kó mọ̀ wípé kò sí àṣegbé láyé. Number three, ẹ fẹ́ kó mọ̀ wípé ẹ ò kí ń ṣe ẹni àrífín. Ó dẹ̀ ti mọ̀. Ṣùgbọ́n ìgbà tá a tún dé kóòtù lénìí, gbogbo wa expect wípé kẹjọ́ ti parí lénìí. Ṣùgbọ́n wọ́n ní ìgbésẹ̀ tí àwọn nǹkan tí ẹ fún pé kó ṣe wípé kò tíì parí ẹ̀, wípé ó gbọ́dọ̀ tó ya ojú ilé àlfáà kankan. Ó dẹ̀ tún gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan. Ó gbọ́dọ̀ lọ sí ọ̀dọ̀ àwọn oníwèé ìròyìn. Ẹ̀yin àlfáà, ẹni tí ò bá borúkọ ara ẹ̀ jẹ́, kò sí ẹ̀dá kankan tó lè borúkọ ẹ̀ jẹ́. Àfi tá bá kàn fẹ́ máa tanra wa. Kò sí nǹkan tó ń jẹ́ defamation of character. Ó lè wà nínú òfin yín o. Tí gbogbo ayé pè mí ní olè, tí mi ò bá ti jalè, orúkọ mi ò lè bàjẹ́. Tí gbogbo ayé pè mí ní apànìyàn, tí mi ò bá ti pa ènìyàn, orúkọ mi ò lè bàjẹ́. Ẹnìkan ò lè bá orúkọ ẹnìkan jẹ́. Kò sí ẹ̀dá kan tó lè bá orúkọ ẹnìkan jẹ́. Wọ́n máa ń pèdè kan nílẹ̀ Yorùbá. Wọ́n ní ẹbọ oṣó ṣe é rú, ẹbọ àjẹ́ ṣe é rú, ẹbọ aláròká kò ṣe é rú. Èmi mọ ẹbọ aláròká. Ẹbọ aláròká òun ni òtítọ́. Nǹkan tí èèyàn fi ṣẹ́gun aláròká òun ni ìwà rere. How? Nígbà tí wọ́n bá sọ fún àwọn ènìyàn wípé má ní ẹ má súnmọ́ o, oníjìbìtì ni o, olè ni o, ẹ má súnmọ́ o. Nígbà tí ẹni yẹn bá wá sọ wípé ẹni tó tẹ̀ ń pè lóníjìbìtì yìí, ẹ díẹ̀ jẹ́ ká gbé contract fún kan ká, ẹ jẹ́ ká gbé contract kan fún ká fi test ẹ̀. Nígbà tó bá wá ṣe contract yẹn dáadáa, ẹni yẹn fúnra ẹ̀ ló máa máa ṣépè sọ àwọn tó wá bà ẹ́ jẹ́ wípé, àà, ṣe bí ẹ sọ pé má ní èèyàn burúkú ni. Ṣèbí òun náà la gbéṣẹ́ fún yìí. Ẹni tó bá ti bára ẹ̀ jẹ́, kò sẹ́dá tó lè bàjẹ́. Ọlọ́run ti ṣe yín lógo, Ọlọ́run ti kẹ́ yín, Ọlọ́run ti tún orúkọ yín ṣe. Kò sí ìlú tó wà láyé tí wọ́n ò ti máa gbọ́ wípé tó bá mọ̀ pé o fẹ́ kọ́ kéwú o, máa lọ sí ìlú Ìlọrin. Àwọn àlfá wa ní Ìlọrin, ní Ìlọrin, ní Ìlọrin, wọ́n ń kọ́ wa ní kéwú, wọ́n ń kọ́ wa ní kéwú. Ọlá lọ́run òdodo, ọlá lọ́run òdodo, àlá ìlà ìlàlà. Ẹ fi èdè nú ẹ jèbùrẹ́.
Tẹ bá fa case yìí 100 years, kò gbé yín wà lè ká mọ̀ o. Kò ní kẹ́ wọ̀, kò dẹ̀ ní kẹ́ má wọ̀. Kò dẹ̀ sí nǹkan tó dàbí wípé kí èèyàn máa wá àlàáfíà. Lọ́yà yẹn sọ̀rọ̀ kan. Ó ní àwọn kan sọ wípé ibi ẹ̀bẹ̀ ló ń pa yín. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò sí nǹkan tí ẹ̀dá fẹ́ ṣe láyé tí ayé ò ní rí wí. Ẹ má jẹ́ kí àwọn ayé wọ́n sọ yín dèèyàn burúkú. Ẹ̀yin àfáà Ìlọrin, ẹ má jẹ́ kí àwọn ayé kí wọ́n sọ yín di aláṣejù. Ẹ má gbọ́ tẹnu àwọn ayé mọ́. Ó wù mí, ó dẹ̀ wù Ọlọ́run, ó dẹ̀ wù gbogbo àgbáyé wípé kẹ́ ẹ foríjì Tani Olohun, kẹ́ jẹ́ kó máa lọ. Ìyà tẹ́ fi jẹ ó ti tó. Wọ́n ní tí ẹlẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi, kò kí ń pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ ti ní kó ṣe apologize, ó ti bọ́ síta, ó ti ṣe. Bó ṣe ṣe yẹn, gbogbo ayé ti gbọ́. Kò ní ìdí ká ṣẹ̀ṣẹ̀ kó sí ìnáwó, kó lọ sí ìwé ìròyìn, kó lọ sí BBC. Ẹ ti lógo tẹ́lẹ̀, Ọlọ́run ti tàn, òkìkí yín ti kàn káàkiri gbogbo àgbáyé. Kì í ṣe gbogbo eléyìí tí Ta lọ́lọ́run bá ṣe yẹn ló máa ṣẹ̀ṣẹ̀ mú òkìkí yín kàn, àbí la máa fi mọ̀ wípé ó ń bẹ̀bẹ̀. Ẹ jẹ́ ká yááfì ẹ̀ fún Àlá o. Ẹ má jẹ́ káwọn èèyàn sọ yín lẹ́nu. Ẹ má jẹ́ kí àwọn èèyàn sọ pé, "Ah, àṣejù àwọn arábí gan tẹ̀ ti pọ̀ jù." Mo bẹ̀ yín ni, ẹ bá wa dáríjì. Ẹ má tún kọ nǹkan míì, ẹ má tún gbé ìgbésẹ̀ míì, ẹ má tún sọ wípé kó tún lọ ṣe gbá, kó tún lọ ṣàwo, kó tún lọ kọ lẹ́tà, kó tún lọ ṣe gbá, kó tún lọ ṣàwo. Ẹ ti dáríjì, ẹ ti dáríjì, ẹ jẹ́ kó máa lọ. Nǹkan tí mo fẹ́ bá yín sọ nìyẹn. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀yin àfáà tẹ́ wà nílọrin. Gbogbo ìgbàgbọ́ yín tẹ́ ní sí Àlá o, á gbé yín dé àlìjánà o. But ẹ má jẹ́ kí àwọn ọmọ aráyé, ẹ má jẹ́ kẹ́nu àwọn ọmọ aráyé kó tì yín ṣe nǹkan tí ẹ ò fẹ́ ṣe. Torí gbogbo yín pátá lẹ ní ọmọ sílẹ̀ òkèèrè. Torí àwọn ọmọ yín náà lè lọ ṣe mistake sẹ́ ẹlòmíì. Àwọn tí ò bá gbọ́ tẹnu yín, wọ́n sọ pé èèyàn burúkú ni yín. Wọ́n ní tí yín ti le jù. Ẹ jọ̀ọ́, ẹ má gbọ́ tẹnu àwọn èèyàn mọ́. Ẹ gbọ́ tẹnu àwọn tí ó bá yín sọ̀rọ̀ gidi. Ẹ má gbọ́ tẹnu àwọn tí ń sọ̀rọ̀ ibi. Torí àwọn tí ń sọ̀rọ̀ ibi yẹn, wọn ò nífẹ̀ẹ́ Ta lọ́lọ́run. Mo bẹ̀ yín ni, ẹ jẹ́ kó máa lọ. Mo fi Àláù tí ẹ ń sìn, mo fi bẹ̀ yín. Mo fi Àlùkùránì tí ẹ gbàgbọ́ nínú ẹ̀, mo fi bẹ̀ yín. Let him go. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Mi ò wá bá yín jà lálẹ́ yìí. Mi ò dẹ̀ kí bá èèyàn jà o. Tẹ bá rí pé mo bá èèyàn jà, bóyá ẹni yẹn ti bú mi, àbí ẹni yẹn disrespect mi. Tí bá dẹ̀ ti sọ, ó ti tán nìyẹn. Mi ò kí ń ta sí èèyàn anyhow. Because mo mọ ẹ̀tọ́, mo dẹ̀ mọ ìwà. Mo dẹ̀ mọ nǹkan tó ń pè ní Yorùbá. Yorùbá làpọ́nlé wà. Yorùbá làṣà àti ìṣe àti respect. Inú Yorùbá ló fall sí. So ìwọ tó bá dẹ̀ ti jẹ́ ọmọ Yorùbá, o gbọ́dọ̀ máa gbé àṣà àti ìṣe Yorùbá ní arugẹ. So ẹ̀yin àfáà, ẹ̀yin ògo Ìlọrin, nǹkan tó fẹ́ sọ fún yín nìyẹn. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Lẹ́yìn tí yẹn lọ, mò ń padà sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe. Kì í ṣe gbogbo àwọn oníṣẹ̀ṣe o, àwọn majority, àwọn minority, not majority. Ṣé ẹ rí ẹ̀yin Oníṣẹ̀ṣe, ẹ̀yin majority nínú oníṣẹ̀ṣe, kì í ṣe nǹkan tó da ká máa bára wa jà lórí online. Ìtìjú ló jẹ́ fún yín. Hmm? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le. Mo ní oníṣẹ̀ṣe pé mo ń ṣe ìṣẹ̀ṣe ní ìlànà tó yé mi. Mi ò ṣe ìṣẹ̀ṣe àwọn bàbá mi. Mi ò ṣe ìṣẹ̀ṣe àwọn bàbá ẹ̀. Mò ń ṣe ìṣẹ̀ṣe ní ìlànà tó yé èmi fún ara mi sí. Tí o bá mọ̀ wípé ìlànà tàwọn bàbá ẹ yẹn ló yé ẹ, ló da, ìwọ lọ máa ṣe. Àwọn tó máa tẹ̀lé ẹ náà á tẹ̀lé ẹ. That word wípé ọba Solomoni fẹ́ ba ìṣẹ̀ṣe jẹ́ yẹn, ó máa ń bí mi inú, ẹ má yẹ kí n máa gbọ́. Ìṣẹ̀ṣe tọ̀dọ̀ mi lèmi bàjẹ́. Mi ò bá ti tiẹ̀ jẹ́. Ṣèbí o ní, ìwọ náà ní Facebook, ṣèbí o ní Instagram, ìwọ náà lọ sórí live kó máa tún tiẹ̀ ṣe ṣe. Tèmi bá ń bàjẹ́, ìwọ máa tún ṣe. Bí a ṣe dáyé nìyẹn. Láti ìgbà tá ti délé ayé, Ọlọ́run tún ayé ṣe àbí? Èṣù kẹ̀, Sàtánì tẹ́yìn mọ̀ sí Sàtánì ó ń bàjẹ́. Ọlọ́run tètè ó tiẹ̀ pa èṣù. Wọ́n jọ ń rúlu ẹ̀ náà ni. Èṣù ń ṣe tiẹ̀, Ọlọ́run náà ń ṣe tiẹ̀. Tèmi bá ń bàjẹ́, ẹ̀yin náà ẹ máa tún ṣe now. Why tẹ́ ṣe ń dárúkọ mi? Ṣé kèmi náà nísìnyí kí wá gbé fóònù kí wá máa ṣépè sọ yín padà? Ó ní woman kan, ṣé evangelist ìṣẹ̀ṣe náà pè é. Mi ò rò pé woman yẹn lọ́kọ. Mi ò dẹ̀ rò pé ó ní family tó yẹ kán ti pè kán ti warn ẹ̀. Ó sọrùn bọ́rùn àkọ́. Bóyá òòrùn oúnjẹ jẹ ni mi ò mọ̀. Kí ni tiẹ̀ pẹ̀lú ìgbésí ayé mi? Ṣé mo kọ́fá lọ́wọ́ bàbá ẹ ni? Àwọn obìnrin atẹ̀yìntọ̀, àwọn ló bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tó ń ṣe rédèrèdè, wọn ò lọ́kọ sílé. Torí ká ní pé ó lọ́kọ ni, wọ́n á ti caution ẹ wípé kí ni tiẹ̀ pẹ̀lú ẹni ẹlẹ́ni? Lack of no respect. Ẹ lọ take time. O ò lọ́kọ, ká ní pé ó lọ́kọ ni, o ò ní máa bú ọkọ lọ́kọ. Mi ò mọ̀ ẹ́ rí. Mi ò gbórúkọ ẹ rí gan. You need to take time. Ẹ̀yin oníṣẹ̀ṣe, kì í ṣe nǹkan tó dáa ká máa bára wa jà lórí íńtánẹ́ẹ̀tì. Hmm? Tí bá ṣe nǹkan tí ò bá da, ẹ̀yin ẹ lọ tún ṣe láyè ara ti yín. Má dárúkọ mi sí. Bí èmi ṣe fẹ́ máa ṣe tèmi nìyẹn. Wọn ò dẹ̀ kí ń advice mi. Bí èmi ṣe fẹ́ máa ṣe tèmi, mo ṣe fẹ́ máa ṣe. Mi ò ṣe ti bàbá mi o. Bó ṣe yé mi sí ni mo ṣe fẹ́ máa ṣe. Hmm? Mi ò ní kí anybody correct mi mọ́ o. Tí bá wá check fún advice lọ́wọ́ ẹ ló lè correct mi. Tí mi bá ti wá check fún advice lọ́wọ́ ẹ, má tó pè mí wá sórí íńtánẹ́ẹ̀tì yín o. Torí mi ò ní like kí oníṣẹ̀ṣe méjì máa jà kó sọ pé Ọlọ́run ti tó mú wọn. Ẹ jẹ́ kí n máa ṣe tèmi bó ṣe yé mi. Mo dẹ̀ ti warn yín lẹ́ẹ̀kan pé the word ìṣẹ̀ṣe ẹ ò mẹ̀túmọ̀ ẹ̀. Mùsùlùmí ìṣẹ̀ṣe ni. Ìtumọ̀ ìṣẹ̀ṣe ni wípé nǹkan tí o ṣẹ̀ bá tí wọ́n ń ṣe, nǹkan tó délé ayé bá torí pé wọ́n ń ṣe tí ìwọ náà ń ṣe. Dídóra tá ń dóra yìí ìṣẹ̀ṣe ni. Krìstẹ́nì ìṣẹ̀ṣe ni. Ifá tá ń dà yìí ìṣẹ̀ṣe ni. The way tó fi yé oníkánúkùn sí Ni kó ṣe ṣe. Ojú yìí, iṣẹ́ ojú ọ̀tọ̀, iṣẹ́ imú ọ̀tọ̀, iṣẹ́ ẹnu ọ̀tọ̀, iṣẹ́ etí ọ̀tọ̀. Ojú ò lè máa sọ wípé etí ò mọ̀ ẹ́ ṣe wípé kí ló dé tí fi ń gbọ́rọ̀ tóun náà máa ríran. Òye yín ò tó o. Kí ló dé tí ọ̀sán ò máa sọ fún àárọ̀ alẹ́ wípé kí ló dé tí ilẹ̀ fi ń sún? Ṣé o mọ̀ pé ó yẹ kí gbogbo ibi máa mọ́ ni? Ẹnìkan ṣì àwọn èèyàn lọ́nà, ẹnìkan ni ò mọ̀ ẹ́ ṣe. Báwo ló ṣe mọ̀ pé ẹnìkan ò mọ̀ ẹ́ ṣe? Ta ló kọ́ ẹ lódù Ifá? Ta ló tẹ̀ ẹ́ lódù? Ṣé Ọ̀rúnmìlà ló tẹ̀ ẹ́ lódù ni? Báwo ló ṣe mọ̀ wípé ẹnìkan kò mọ̀ kéwú? Ṣé ìwọ bàbá ẹ ló ní kéwú ni? Báwo ló ṣe mọ̀ wípé ẹnìkan ò mọ̀ Bíbélì? Ṣé daddy ẹ ló kọ Bíbélì ni? Wọ́n ṣì àwọn kan lọ́nà, àwọn kan ló wà lójú ọ̀nà. Tó bá yẹ pé ẹ̀yin tí ẹ wà lójú ọ̀nà, ká ní pé ẹ wà ní Nàìjíríà, Nàìjíríà ò ní rí báyìí. Definitely gbogbo wa kò sẹ́ni tó wà lójú ọ̀nà, inú igbó ní everybody wà. Bá ṣe máa ṣe bútábútá nínú igbó nìyẹn tí tolúkálùkù máa fi kúkú ìyà orí ẹ̀ lọ. Àwọn bàbá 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 alákú bàbá yín, wọn ò sí lójú ọ̀nà. Ká ní pé wọ́n wà lójú ọ̀nà, ayé ò ní bàjẹ́ bó ṣe bàjẹ́ yìí. Ẹnìkan ò ní right àti sọ fún ẹnìkan pé kò sí lójú ọ̀nà. Nǹkan tó fà á tí nǹkan tí mo bá ti ń ṣe tó bá ti hurt ẹ, mi ò wá fọmọ ẹ ṣoògùn. Mi ò de ìgbádìí mọ́ ìdí ìyá ẹ. Àgọ́ mi mo de ìgbádìí mọ́. Àgọ́ mi mo de bàǹtẹ́ mọ́. Mi ì dé mọ́ orí ìyá láyà. Ẹ wá ń pariwo bí ajá kiri orí íńtánẹ́ẹ̀tì. Ẹ fi mí sílẹ̀ now. Kí ló dé? Ẹ ò lógo ló dẹ̀ fà á. Ká ní pé ẹ lógo, ẹ ní rí tèmi rò. Torí mi ò rí tiyín rò. I don't have time for, mi ò ní time pẹ̀lú yín. Ẹ ò lógo. Ká ní pé o lógo, o ò lè máa rí tẹlòmíì rò. Tí n bá ń ṣe nǹkan tí ò bá da, ìwọ ṣe kó da. Nǹkan tí mò ń ṣe ń sìn, mi ò wá fi disturb ẹ. Mi ò ní kó má lọ síbi oúnjẹ ọjọ́ ẹ. Mo wá, mo kó lékòó, mo wá kọ́ ìjọ ọmọlúwàbí, mo ra lẹ̀, mo kọ́ ìjọ ọmọlúwàbí. Nǹkan tó bá wù mí ni màá ṣe ń bẹ̀. Tí mi bá ti pa èèyàn lára. Mo ní tó bá fẹ́ dáfá pé wàá sanwó, ẹni tó bá pay á wá. Ẹni tó bá pay, mi ò ní fokùn fọ́ wá. Why tí mo ṣe, báwo lo sọ pé mo ń ṣì ẹ́ lọ́nà? Ṣé wọ́n fokùn wọ́ ẹ wá ni? Tàbí family ẹ pẹ̀lú àwọn tó ń wá? Tí family ẹ bá dẹ̀ pẹ̀lú, sọ fún wọn pé kó má wá. That is all. You don't have right to tell somebody that nǹkan tó ń ṣe yẹn kò mọ̀ ń pa ẹ̀. Báwo ló ṣe mọ̀? Báwo, níbo ni ìwọ ti gba tọ̀dọ̀ ẹ? Ṣé àwọn Ọlọ́run fúnra ẹ̀ ló la ọpọlọ ẹ̀ tó kó tiẹ̀ fún ẹ ni? So ẹ̀yin oníṣẹ̀ṣe tó kù, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ ní ọpọlọ, tẹ́ ẹ nímọ̀, ẹ bá mi sọ fún àwọn yẹn tó ta sí mi wípé kán lọ stop ẹ̀. Kò sí nǹkan tó ń lè sọ, mi ò lè repent. Mo ti gbé sùn mi. Mi ò lè repent. Ìwà mi ni bí èmi ṣe fẹ́ ṣe tèmi tí màá fi lọ nìyẹn. Bó ṣe wù mí láti máa ṣe nínú mi yẹn, mo sì fẹ́ máa ṣe. Tẹ́ bá dẹ̀ fẹ́ lọ sí ilé ẹjọ́ kẹ̀, ẹ lè lọ sí ilé ẹjọ́. Ìwé ìlànà ẹ̀sìn tí Ọ̀rúnmìlà mú lé bàbá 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 yín lọ́wọ́ yẹn, ẹ máa gbé jáde. Wọ́n sọ pé kí ẹ máa ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ìwé ìlànà ẹ̀sìn tí Ọ̀rúnmìlà gbé lé yín lọ́wọ́ wípé ìlànà bẹ́ẹ̀ tí fẹ́ máa ṣe ìṣẹ̀ṣe rèé o. Ẹ lọ wá sílẹ̀, kẹ́ mú lọ sí ilé ẹjọ́. Báwo ló ṣe sọ pé mò ń ṣì àwọn èèyàn lọ́nà? Why do you say so? Ìgbà tí mò ń ṣì àwọn èèyàn lọ́nà, kí ló tí wọ́n lè tọ́ àwọn ènìyàn sọ́nà? Torí pé o ò lógo ló fà á. Ká ní pé o lógo, you will face your, tí bá ti ń ti àwọn èèyàn sí igbó, ọ wá máa tì wọ́n sọ́nà. Àwọn kan jáde nísìnyí, wọ́n ní àwòràwọ̀ ni wọ́n. Mi ò contradict wọn.
Ẹni tó bá gbàgbọ́ nínú àwòràwọ̀ kó lọ máa wòràwọ̀ ẹ̀. Àwọn kan jáde, wọ́n ní wòlíì ni wọ́n. Ìwọ tó bá gbàgbọ́ nínú wòlíì, lọ máa follow wòlíì ẹ. Àwọn kan jáde, wọ́n ní wọ́n máa ń tẹ yẹ̀pẹ̀. Ìwọ tó bá gbàgbọ́ nínú tẹ yẹ̀pẹ̀, tẹ yẹ̀pẹ̀, lọ máa wò. Èmi jáde, mo ní mo gbàgbọ́ nínú Ifá. Ìwọ tó bá gbàgbọ́ nínú Ifá, wà wá. Ìwọ tó bá dẹ̀ gbàgbọ́ ní tọ̀dọ̀ mi, wà lọ sí ọ̀dọ̀ ẹlòmíì. Ojú ẹ̀rùn tẹ́yẹ fò. Ojú ẹ̀rùn fẹ̀. Ẹ lọ stop ẹ̀. Kì í ṣe nǹkan tó da. Ó, kíni ẹ máa jẹ́ kí àwọn ènìyàn kó fà sẹ́yìn nínú ìṣẹ̀ṣe. Knowledge wa ti jù wípé ká ẹsẹ̀ máa bọ́ sórí internet, ká máa bá ara wa fa wàhálà. Wọ́n ní kí náà jà lé. Ọba Solomoni ń ṣe àwọn èèyàn lọ́nà. Ṣé àwọn èèyàn tí mo sì lọ́nà ló wá fẹjọ́ sùn yín ni? Kàbí ebi ló ń pa yín tí ẹ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe? Ebi kẹ̀ ló ń pa mọ̀nàmọ́ná kú. Ẹ tètè wá kí wá employ yín. Mo sì need àwọn babaláwo tó gbówó o. Tí bá test yín, tí bá rí wípé ẹ good, mo lè employ yín o. 500,000 lẹ máa gbà lóṣù. 500K ni màá fún yín. So, tó bá mọ̀ wípé eléyìí tí wọ́n máa fi máa sọ̀tẹ̀, máa fi máa ṣe tẹ̀bẹ̀lẹ̀kun, tó bá jẹ́ pé ebi ló ń pa ẹ́, wá kó wá ṣe interview. Tó bá tó wá ṣe interview, tí bá rí pé o pass, tí bá rí pé o good lórí babaláwo yẹn tí ò ní máa ṣe jìbìtì, màá employ ẹ. You will pay salary, I will pay you. Instead of you kó máa sọ̀tẹ̀ kiri. Kò lérè fún yín o. Bí èmi ṣe fẹ́ ṣe tèmi nìyẹn. Bí wọ́n ṣe pè mí nìyẹn, bí wọ́n ṣe rán èmi nìyẹn. Ọ̀rọ̀ mi ò kí ń serious. Ìwọ tó bá ń dúró pé kí ọba Solomoni serious, o ò lè rí mi kí n serious. All the time eré ni. Nínú eré mi yẹn ni òtítọ́ wà. Ìwọ tó bá ti pick nǹkan tó fẹ́ pick, a jẹ́ pé o ò lè gbọ́n tó máa fi kú nìyẹn. Gbogbo ohun tí wọ́n ṣe fún Tani Olohun, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni oníṣẹ̀ṣe yóò ṣe fún Mùsùlùmí tí oníṣẹ̀ṣe bá mú. When baálẹ̀ ìtumẹ̀kọ́, àmọ̀ràn mi fún yín ni wípé ẹ má foró yaró. Ọ̀nà tí olúkálùkù ń gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Àwọn kan wà, jàgídíjàgan ìpè wọn ni. Àwọn kan wà, ìpè wọn ò kì í ṣe jàgídíjàgan. Ẹ ò need àti gbẹ̀san, ẹ ò dẹ̀ need àti fowó yaró. Ẹ ò need àti máa lérí wípé ẹ máa máa sọ àwọn Mùsùlùmí kiri. Tí wọ́n bá ṣe gbá, ẹ máa gbé wọn lọ sí court. Ká máa gbéra wa lọ sí court kò ṣeré ń bẹ̀. Because ìdí tí ò fi ṣeré ń bẹ̀ rè o. Ẹ dé láti ilé ẹjọ́ ká wá sọ̀rẹ́ o. Because ìwọ tó ń gbé èèyàn lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, wo ń plan ikú fẹ́ nìyẹn ni o. Ó mọ̀ pé ẹnu ọ̀nà ilé ẹjọ́ lèèyàn máa ń gbà dé ọ̀run, ẹ mọ̀. Láti ilé ẹjọ́, wọ́n á gbé ẹ sí ẹ̀wọ̀n. Láti ẹ̀wọ̀n wọ́n lè sọ pé kí wọ́n lọ hang èèyàn. Má ní mindset yẹn sọ́pọlọ. Tó bá dọ̀la, tó bá ní ọmọ Mùsùlùmí tó bá fẹ́ ṣe oore fún, ṣe oore fún wọn. Ẹ jẹ́ kí ẹni tó bá ń ṣèkà kó máa ṣèkà ẹ lọ. Ìwọ máa ṣe rere. Gbogbo eléyìí tẹ́ lọ ní lọ́kàn ẹ̀ tí àwọn Mùsùlùmí bá ṣe gbá, àwa náà máa deal pẹ̀lú wọn. Kò sí èrè ńbẹ̀. Ó lè jẹ́ ọmọ Mùsùlùmí ló máa help ẹ lọ́la o. Ó lè jẹ́ ọmọ Krìstẹ́nì ló máa help ẹ lọ́la. Gbogbo mindset tí ẹ lọ ń gbé sórí yẹn, tí ẹ lọ ń sọra yín di ọ̀tá ara yín yẹn kò lérè o. Mùsùlùmí lọ́jọ́ tí ẹ o, Krìstẹ́nì lọ́jọ́ tí ẹ, oníṣẹ̀ṣe dẹ̀ lọ́jọ́ tí ẹ. Ẹni ọmọ Yorùbá tó bá ń gbọ́ mi lásálẹ́, Tó bá ń fi ẹ̀sìn lo ìgbésí ayé ẹ̀, ó máa ní problem. Which religion are you promoting? I not promote any religion. I don't promote Ìṣẹ̀ṣe. I don't promote Christianity and I don't promote Muslim. I promote humanity. I come again. I'm not a religionalist. Ọba Solomoni, I'm not a religionalist. I promote humanity. That is all. I can cope with Muslim, I cope with Christian, and I cope with herbalist. But I don't joke with my culture, with my tradition, with my heritage. I don't belong to any religion. I come again. I don't belong to any religion because religion bring hatred. Immediately you call yourself Christianity, you don't have sense to play with Muslim. You don't have sense to play with herbalist. Immediately you call yourself a Muslim, you don't have sense to play with Christianity. You don't have sense to have anything to do with traditional. I'm not a religionalist. Everybody is my own. Everybody is my own. Kò sí ibi tí o ti wá ọba Solomoni tí o ò ní rí. Mo fi jọ ọba adẹ́dà, ọba àṣẹ̀dá ni. Bí ọba àṣẹ̀dá ṣe ń ṣoore fún Kristẹni, bẹ́ẹ̀ náà ló ń ṣoore fún Mùsùlùmí, bẹ́ẹ̀ náà ló ń ṣoore fún oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ náà ló ń ṣoore fún kèfèrí. I don't belong to anywhere. I belong to everybody. I belong to everywhere. If you are a human being, I belong to you. I don't have any religion. Tí n bá kú bí mo ṣe wà yìí, kèfèrí lè ṣe mí, aláwo lè ṣe mí, Mùsùlùmí lè ṣe mí, Kristẹni lè ṣe mí. Ẹni tí ò lọ sí ṣọ́ọ̀ṣì rárá ó lè walẹ̀ kó gbé mi sí kí n má bá tèmi lọ. I don't belong to any religion. I practice humanity in anywhere you met me. Ìbẹ̀rẹ̀ sáà rí ìgbà tí mo pín owó ní ṣọ́ọ̀ṣì lánàá. Àwọn Mùsùlùmí ló pọ̀ síbẹ̀ jù àtàwọn ọmọ aláwo. Gbogbo àwọn tó wá gbowó yẹn kò ń kí sọ́mọ ìjọ mi náà. That is what God wants. Kristẹni ni wọ́, ó yá lọ, ó yá lọ, o pẹ̀lú ọmọ ìjọ wa. Mùsùlùmí ni ẹ́, ó yá lọ. No, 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 I don't belong to those people. Okay? So that is it. Nǹkan tó dẹ̀ yé mi kì í ṣe gbogbo èèyàn ló yé. Ẹ ṣàkíyèsí àwọn tó bá ń criticize èèyàn yẹn. Ẹ máa rí wípé ọ̀run máa ń gùn bọ́rùn àkọ́. Wọn ò kì í ní láárí. Ẹ watch àwọn tó máa ń criticize èèyàn lórí internet. Wọn ò kì í soríire. Kí ló fà á? Torí wípé inú wọn ò lè dùn. Torí anytime tó bá ti rí pé ènìyàn ń soríire, wọ́n máa bí wọn nínú. Okay? Ẹni tó bá ti ń criticize, wọn kì í soríire because all the time inú wọn máa bí wọn ni. Don't join criticizing. Nǹkan tó o bá gbàgbọ́ nínú ẹ̀, ìwọ nìkan ni o gbàgbọ́ nínú ẹ̀. Ẹlòmíì lè gbàgbọ́ nínú ẹ̀ kó dẹ̀ work fún. Ẹlòmíì lè jẹ rice kí inú dùn. Ẹlòmíì lè jẹ rice kó ba lára jọ. Ẹlòmíì lè dífá kó sọ́dọ̀ lówó. Ẹlòmíì lè dá ifá kó sórí burúkú. Ẹlòmíì lè di Kristẹni kó sóríire. Ẹlòmíì lè di Kristẹni kó sórí ibú. Ẹlòmíì lè di Mùsùlùmí kó sóríire. Ẹlòmíì lè di Mùsùlùmí kó sórí ibú. What is not work for you can work for another person. Ibi tẹ́lòmíì gbà kọjá tó kú, ẹlòmíì gbà bẹ̀ kọjá ó sóríire. Don't tell anybody. It's a taboo to tell anybody that nǹkan tó ń ṣe kò dáa. Kí ni tiẹ̀?
Nǹkan tó work fún mi kò work fún ẹ. Nǹkan tó work fún ẹ kò work fún mi. Ojú ò lè ṣiṣẹ́ imú, imú ò lè ṣiṣẹ́ ojú, imú ò lè ṣiṣẹ́ ẹnu. Everybody has his own job to do. Nǹkan tí ò bá work fún ẹ, nǹkan tí ò bá da lójú ẹ, ojú ẹ nìkan ni ò ti da. Ó wúlò fẹ́ lòmíì. Ẹlòmíì ikú tó ń kú lọ nísìnyí, ikú okó àtòbò ni. Ẹlòmíì máa bẹ ìyàwó ẹ bẹ̀bẹ̀ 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 kí ìyàwó ẹ tó lè gbóbò fún dó, ìyàwó tó fowó fẹ́. Ẹlòmíì kẹ̀ tó bá ti ṣẹ́jú fún ìyàwó ẹ báyìí, ó lọ nìyẹn. This life, life yóò balance. So tá bá rí babaláwo tó confirm, tó bá wá sí palace ọba àgbáyé, ìjọmọlúwàbí, a máa employ ẹ. But you need to go for interview first. Tá bá interview ẹ, tá bá rí wípé yes, o good, àwa ò fẹ́ babaláwo ẹlẹ́nu. Mo mọ bá mo máa wo, at the end of the day, o ò ní ṣe kíní yẹn, you don't need it. So tó bá mọ̀ pé babaláwo tó gbọ́ fá ni ẹ́, tó mọ nǹkan tí ọ̀pẹ̀lẹ̀ ń sọ, a lè employ ẹ, you will collect the good salary. Kì í ṣèmi ló ń san salary o, àwọn ọmọ mi tó wà l'Amẹ́ríkà ló ń san. Because wọ́n fẹ́ kí ìṣẹ̀ṣe kó wà large. Wọn ò fẹ́ kí àwọn babaláwo máa purọ́. Wọ́n fẹ́ yọ ẹ̀yin babaláwo kúrò ní ẹgbẹ́ onírọ́. Wọ́n fẹ́ yọ àwọn babaláwo kúrò nínú ẹgbẹ́ apọ́nlásọ. Okay? We want to modernize ìṣẹ̀ṣe in a new dimension, not in holy days dimension. Okay? So dimension tí mo fẹ́ wá lò yẹn, tí o bá ti pay ẹ, má wá sí sàkání mi. It's not by force. I don't call anybody. Ẹni tí ìwà mi bá pay ni kó súnmọ́ mi. Ẹni tí ìwà mi ò bá pay kó jìnnà sí mi. You cannot, gbogbo àgbáyé ò lè like ènìyàn. Everybody ò lè like èèyàn kan. No, kò sí bó ṣe fẹ́ ṣe. So please, ẹ̀yin tẹ́ ń criticize, ẹ lọ máa criticize ara yín, ẹ má tà sí mi, mi ò kí ń sára yín. Àbí ẹ rí mi nínú ẹgbẹ́ awo yín ni? Àbí tẹ bá ń ṣe party yín, ẹ rí mi níbẹ̀? Àtìgbà tẹ ti ń ṣèpàdé awo yín, ṣé ẹ rí mi níbẹ̀? Tẹ bá rí mi ní anywhere, wọ́n fowó invite mi lọ síbẹ̀ ni. Tẹ bá rí mi ní any campus, if you see ọba àgbáyé in any campus, they use money to invite me go there. You will not see me in any campus. I don't belong to any campus. I belong to everybody. I belong to everybody. Mi ò kì í ṣàyọjú ràn. Ẹ ò lè rí mi ní anyhow places. Ẹ ò lè rí mi kí ẹ sọ pé ọba Solomoni wà níbì kan. You will invite me with the intermedium honor before I will come there. Mo dẹ̀ máa sanwó kí tó wá, mi ò ní wá lọ́fẹ̀ẹ́. That is King Solomon for you. Olúkálùkù ló ní protocol pattern. Mi ò kì í ṣe ẹni tó máa ń tẹnu bọlẹ̀ kiri, tó máa ń wojú eré ènìyàn. Àbí kí wọ́n á wojú eré èèyàn tó gbé kí lè get connection àbí mo ti kọjá level yẹn. Mo máa ń dúró gedegbe ni. Tó bá rí mi lẹ́ni wuyẹ̀, wọ́n fowó invite mi lọ síbẹ̀. Okay? That is King Solomon for you. So ẹ please, ẹ criticize ara yín. Ẹ má criticize mi mọ́. Lẹ́yìn eléyìí mi ní bá yín sọ anything mọ́. But Holy Center máa bá yín sọ̀rọ̀. Ìyẹn ò wá ní jẹ́ ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì mọ́. A jẹ́ ọ̀rọ̀ spiritual to spirituality. Nǹkan tí ọba Solomon fi jẹ́ ọba àgbáyé yẹn máa wá fi hàn yín spiritually. Ẹ̀rín mi ló mà dáa. Tí bá bá ẹ rẹ́rìn máa yọ̀. Tínú bá bí mi sí ẹ, torí mo máa ń pa gbogbo àgbáyé lẹ́rìn ni. Ìwọ tó bá fẹ́ bà mí nínú jẹ́, màá pa ẹ́ lẹ́kún. Màá kàn pe àdàbí sí orí ẹ ni.
Iná jó ẹ finally. King Solomon made to make thousands, billions of people happy. But bí mo ṣe ń múnú àwọn èèyàn dùn yẹn, tó bá wá, ó fẹ́ máa fún mi ní spoil mind, mo máa pe àdàbí lé ẹ lórí kó pa ẹ́ finally. Àdàbí tí bá wá bá ẹ, àdàbí tí bá mọ̀ ẹ́ rí, àdàbí tí bá wá kọ́fá lọ́wọ́ ẹ. You need to go, ẹ lọ take time, ẹ lọ correct ara yín ná, kẹ́ tún Nàìjíríà ṣe, kẹ́ tó wá correct èmi. Go and correct yourself first. Ẹni bá fẹ́ correct mi, kó rí wípé òun gba ifá lọ́wọ́ Ọ̀rúnmìlà fún ara ẹ̀. Tó bá ti jẹ́ wípé Ọ̀rúnmìlà fúnra ẹ̀ ló kó fá lé ẹ lọ́wọ́, má tó sọ mi gbọdọ̀ fọ́ bọ́ á. Because tí bá béèrè question lọ́wọ́ ẹ, ò ní lè dáhùn. Tí ó bá ti jẹ́ Ọ̀rúnmìlà ló kó fá lé ẹ lọ́wọ́ nílé ayé ẹ, má tó sọ pé o fẹ́ correct mi. Torí tí bá béèrè question lọ́wọ́ ẹ, ò ní lè dáhùn. Torí nǹkan tí ẹ ń wò níta yìí, òun lẹ rí, ẹ ò mọ nǹkan tó wà nínú mi. A ti kó lọ́dọ̀ oníṣẹ̀ṣe, a ti bọ́ sọ́dọ̀ Kristẹni. Ẹ̀rí pa tó bọ̀ lókè ni. Ẹ̀yin Kristẹni, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Mo rí comment ńlá náà nígbà tí mo ń ṣe àjọ̀dún anniversary l'Ékòó. This man dey spoil Christianity. Kábíyèsí Elédùmarè. Ẹnìkan ò lè ba Kristẹni jẹ́ tí Kristẹni ò bá ti ba ara ẹ̀ jẹ́. Báwa ṣe gbà á nìyẹn. Ẹnìkan wá dáhùn wípé ṣé bí Babalẹ́ni ṣe kọ́ mi nìyẹn. Mi ò kọ́ṣẹ́ lọ́wọ́ Babalẹ́ni. Ọwọ́ daddy mi ni mo ti kọ́ṣẹ́. Babalẹ́ni ò fi anything lé mi lọ́wọ́. Bàbá mi ló fi nǹkan lé mi lọ́wọ́. So báwa ṣe ń ṣe Zion tọ̀dọ̀ wa nìyẹn. Ẹ mọ̀ pé Ìjẹ̀bú là wà. Ó yàtọ̀ sí Ìlàjẹ. Ìjẹ̀bú ni daddy mi. Bí mi ṣe ń ṣe, báwa ṣe ń ṣe Zion tọ̀dọ̀ wa nìyẹn. Ìwọ tó bá wá mọ̀ pé a ò ṣe dáadáa, lọ dá eléyìí tó dá sílẹ̀ kí ìwọ lọ máa ṣe tiẹ̀. Mi ò gbowó lọ́wọ́ ẹ fi kọ́ ṣọ́ọ̀ṣì. Owó mi mo fi kọ́ ṣọ́ọ̀ṣì. Ìlànà tó bá wù mí ni màá ṣe ń bẹ̀. Ẹni tó bá wá gbàgbọ́ nínú ìlànà tí mo ṣe yẹn, á wá. Ẹni tí ò bá gbàgbọ́, á lọ síbi míì. Àwọn tí wọ́n wà yẹn tí bá ń ṣì wọ́n lọ́nà, wọn ò ní wá. Tí wọ́n bá dẹ̀ fẹ́ ṣìnà, kó máa ṣìnà. Ẹ̀yin ẹ dúró dọjọ́ tẹ̀yin máa wà ní ìjọba ọ̀run, tèmi máa wà nínú iná. Ẹ dúró dọjọ́ náà, ẹ̀yin PA. This man, he is a disgrace to Christianity. You are a disgrace to yourself. You like people that is lying for you. That is the reason why I tell you yesterday, if you want to be saying truth, you are working for devil. Tó bá fẹ́ máa sòótọ́, ọmọ èṣù ni ẹ́. Because tó bá ti bẹ̀rẹ̀ sí sòótọ́, wọ́n ní man yẹn èṣù ni. Àbí? Ṣùgbọ́n tó bá ń purọ́, wọ́n ní you are a man of God. But tó bá sòótọ́, wọ́n ní ọmọ èṣù ni ẹ́ pé torí pé ó ń takò wọn, torí pé ó ń dí ọ̀nà oúnjẹ mọ́ wọn. So you people should go and take time. If you look very well, if you look very well, ẹ ò rí èèyàn bí irú èmi láyé. Ẹ béèrè lọ́wọ́ bàbá ẹ wípé ṣé ẹ ti pàdé irú èèyàn bí ọba Solomoni yìí rí? Béèrè lọ́wọ́ daddy ẹ. Look my face very well. I'm different. I'm different human being. O ò lè fi mí wé anybody.
Nǹkan tí àgbà jẹ tẹ́lẹ̀ ikùn ò mọ̀, ẹ má máa yẹnu chọ̀chọ̀chọ̀chọ̀chọ̀chọ̀. Nǹkan tí mo ń ṣe tọ́lọ́run ò bá fún mi ṣe kò ní rọrùn. Àwọn bàbá ẹ bèrè oye ọdún tó fi kọ́ ṣọ́ọ̀ṣì. Àwọn bàbá yín ẹ bèrè oye ọdún tó fi kọ́ ṣọ́ọ̀ṣì. Mo kọ́ ṣọ́ọ̀ṣì méjì láàárín ọdún kan. Èkó yẹn, I built that Lagos 2021, 2022. Then I finished Ìjọ Ọmọlúwàbí 2023. Tẹ́yin bá fẹ́ kọ́ ìjọ, ẹ máa kọ́kọ́ dó àti bàbá tẹ́ máa pe àwọn ọmọ ìjọ jẹ, tẹ́ máa pe àwọn ọmọ ìjọ, tẹ́ máa sọ pé ẹ ríran, ẹ rí gbá, ẹ ráwò, wọ́n á máa dáwó. Tí Ọlọ́run ò bá mọ̀ sí, kò ní rọrùn fún mi láti ṣe. Nǹkan tí Ọlọ́run bá mọ̀ sí ló máa ń yá, ló máa ń lọ free. Hmm? Go and take time. And for your information, èmi ò kí ń ṣe Kristẹni o. Bàbá mi ní Christianity, ẹ̀sìn tó gbélé wa lọ́wọ́ nìyẹn. Hmm? Ìlànà daddy mi ní Christianity. Ìjọ tẹ́ ń wò yẹn, ilé ọ̀pá ni tẹ́lẹ̀, èmi ló sọ di block. Nígbà tí mo tún ìjọ bàbá yẹn ṣe tán, mo ẹsẹ̀ wá lọ sí tọ̀dọ̀ mi tí wọ́n pè ní ìjọ ọmọlúwàbí. Àwọn tó wà ní ìjọ yẹn wọn ò tètè deny wípé mi ò lè ṣe lórí ìjọ wọn mọ́. Ṣé mo yìí tó wà ní ìjọ ọmọlúwàbí ń sìn, ó tún lè tọdún tó ń bọ̀ kí n tó lọ sí ṣọ́ọ̀ṣì. Wọ́n disturb èmi bí yìí, tàbá ibi tó fẹ́ fò lọ, fò lọ easily o. Tí àwọn ọmọ ìjọ yẹn bá mú lẹ́tà wá ẹ̀sìn wípé Ọba Solomoni o, ẹ ò lè jẹ́ olórí ìjọ wa mọ́ o. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni màá sign ẹ̀, tí màá resign wípé okay o. Ẹ ṣé o. Ẹ ṣé o tẹ gbé ẹrù kó lórí mi o. Eléyìí tí mo lọ yìí, èmi ló mọ iye tí mo ná. Èyí pé wọ́n fẹ́ ṣàjọ̀dún. Màá gbé tọ̀ún, màá gbé tibí, kò easy. Kí wọ́n tẹ̀lé jáde kí wọ́n kàn kọ lẹ́tà fún mi pé Ọba Solomoni má ṣe lórí ìjọ wa mọ́ o. Ọrùn kó ẹrù kó lórí mi nìyẹn. Màá lè face eléyìí tí mo face bí. That is life. Hmm? Asọ̀rọ̀ ẹ ṣe bí nǹkan tọ́lọ́run ò lọ́wọ́ sí. Adùn ẹ ṣe bí nǹkan tọ́lọ́run lọ́wọ́ sí. Nǹkan tó wà níbí yìí ó pọ̀ gan. Ẹ ò lè rí owó fi rà. Kò sí bílíọ̀nù náírà kan tó lè rà. Kò sí tíṣà kan tó lè kọ́ yín láyé. Nǹkan tó wà níbí bí yìí. Tí bá bá yín rẹ́rìn-ín, mo kàn bá yín rẹ́rìn-ín ni. I know what I'm doing. Mo kàn jẹ́ ẹ̀dá kan tó fẹ́ kí gbogbo inú ènìyàn máa dùn ni. But nínú ibi tí mo ti ń pa yín lẹ́rìn yẹn, òtítọ́ kì í síbẹ̀ o. Òtítọ́ ṣe kí ni? Ó kì í síbẹ̀ fún ìwọ torí ẹ bá fẹ́ pé ni o. Ìwọ tó bá fọ̀rọ̀ mi sí yẹ̀yẹ́ kó pa á. Yes, mo ti fẹ́ máa lọ. Fún àǹfààní ìwọ tí ò tíì ní nọ́mbà ìjọ ọmọlúwàbí, tó bá fẹ́ dá ifá, ó máa sanwó o. Àwa ò kí ń dífá lọ́fẹ̀ẹ́ o. Tí bàbá ẹ bá rọ̀ mọ́ nǹkan tá a ṣe ní ìjọ ọmọlúwàbí tó dẹ̀ fẹ́ dá ifá, tó fẹ́ bá ifá ní gbólóhùn, WhatsApp number tó máa pè, tó máa send voice message sí rè, àwa ò kí ń gbé call o. A send voice message. WhatsApp number ìjọ ọmọlúwàbí rè, babaláwo ìjọ ọmọlúwàbí, 09118739878. Tó bá fẹ́ bá Ifá ní gbólóhùn, tó bá gbàgbọ́ ní inú Ifá, tó dẹ̀ gbàgbọ́ nínú ọba Solomoni, tó dẹ̀ gbàgbọ́ ní ìjọ ọmọlúwàbí, Wípé a ò lè tàn ẹ́ ní kó wá o. Tí o bá mọ̀ pé a lè gbá ẹ, má wá o. Tí ìgbàgbọ́ ẹ bá rọ̀ mọ́ ẹ, by force anybody wá síbí o. Àwa máa ń ta òtítọ́ ni o. Àwa ò kí ń fún èèyàn lọ́fẹ̀ẹ́ o. 09118739878. WhatsApp number ìjọ ọmọlúwàbí nìyẹn. Tí ọ̀rọ̀ ayé ẹ bá wá rújú, tí ó wùn ẹ́ kó, kí iyè ẹ kó sí, ó ní àwọn àṣírí kan tí ó wà nínú YouTube mi. YouTube handle mi ní Ọba Solomon Àgbáyé One. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ subscribe, kẹ́ subscribe, kẹ́ lọ máa wo àwọn fídíò tí mo ti ṣe, tí mo ti ṣe, tí mo ti ṣe, tí mo ti ṣe. Àwọn àṣírí kọ̀ọ̀kan wà níbẹ̀ tí ìwọ náà tí agogo orí ẹ lè fi sí. Àwọn key kan wà níbẹ̀ torí ẹ máa fi sí. Ẹ lọ sí YouTube mi, ẹ lọ subscribe síbẹ̀. Gbogbo àwọn fídíò yẹn wà lè máa rí tí bá ti upload ẹ. So bó ṣe rí nìyẹn o. Quadri Ọláìtàn Ayọ̀dèjì ó ní business strategy. Yes, it's true. Business ni. Àwa ò sin Ọlọ́run níjọ ọmọlúwàbí o. Àwa wá ṣe business ni. A fi ààyè wa sílẹ̀ láti wá òtítọ́. A dẹ̀ wá tà fún yín. We are not serving God in ìjọ ọmọlúwàbí. We don't believe in à ń pray à ń ṣe gbáǹsà o. We believe in your step. Nǹkan tó step tó bá take láti fi jẹ́ ènìyàn. Àwa sin Ọlọ́run níjọ ọmọlúwàbí o. Àwa ń ṣe business ni o. Torí man yóò purọ́, business strategy. Yeah, it's a business. Everything in this world is a business. So business ni, ẹ purọ́ o. So bó ṣe rí nìyẹn. Àwa wá ṣe business ni. The number is 09118739878. But don't mind them, jàre. No, no. We need to tell them the truth. You know that I like to say truth. Engineer Abayo. Ẹ gbọ́dọ̀ sọ òtítọ́ fún wọn. Ẹ bá sọ pé business is a business o. Because ibi tí èèyàn bá ti ń ṣe ló máa ti jẹ. Iṣẹ́ tiwa ni pé ká máa gbá research kiri, ká wá òtítọ́ jáde. Tó bá ní ẹni tó búpa, tó bá ní ẹni tó búpa tí okó ẹ̀ wú, àwa lè bá ẹ wá ẹni tó máa bá ẹ treat ẹ pẹ̀lú ewé àti egbò. Tó bá rí ẹni tó ní egbò àdá ìjìnà, àwa máa lọ find out ẹni tó ní kíní yẹn. Agent làwa o. A máa test ẹni yẹn, àwa máa fowó tiwa, a máa fi wá, a máa wọnú igbó lọ, a máa lọ wá àwọn èèyàn gidi jáde. Àwa máa wá tà fún yín. Bá ṣe ń ṣe nìyẹn, business ni wọ́n purọ́. So ìwọ tó bá mọ̀ pé o nígbàgbọ́ nínú business wa, WhatsApp number ìjọ ọmọlúwàbí rè o: 09118739878. Tó bá mọ̀ pé o nígbàgbọ́ nínú business wa. So lẹ́yìn yẹn, tó bá mọ̀ pé wo wà boring àbí wo fẹ́ jẹ́ kí iyè ẹ kó sí, wọn ò fẹ́ Ọlá Destiny. Ayé ò fẹ́ òótọ́. But àwọn kan náà sì fẹ́ o. Àwọn kan náà wà láyé tó fẹ́ òótọ́ yẹn because àwọn èèyàn ń ra òótọ́ lọ́wọ́ mi gan o. Mi ò lè parọ́ fún yín. Business mo ń move gan o. Torí tí bá ń purọ́, nọ́mbà ló wà níbí yìí o. Àwọn nọ́mbà náà kọjọ síbi tí wọ́n ti dá lóhùn yìí. Àwọn nọ́mbà la kọ yìí o. Àwọn èèyàn wọ́n patronize wa gan, kì í ṣe kékeré o. So business yẹn move. Business òtítọ́ yẹn ó move gan. Àwọn tó taste ẹ̀, they know the value. Àwọn èèyàn, àwọn tó taste òtítọ́ yẹn, wọ́n mọ value yẹn. Àwọn tí ò mọ̀ ni ò mọ̀. Àwọn tí ò dẹ̀ tí ì mọ̀ yẹn, wọn ò rí ṣe ló fà á. Òun ló fà á tó fi criticize. Tó bá ti rí ṣe, àwọn náà máa wá. Time tó bá rí ṣe, Wọ́n máa wá wípé jẹ́ ká tẹ̀lé test Ọba Solomoni bóyá irọ́ ló ń pa ń bẹ̀. Wọ́n máa rà, gbogbo yín náà lẹ máa rà ẹ̀ ní choice. Tí ẹ bá rà lénìí, ẹ rà lọ́la. Tí ẹ bá rà lọ́la, ẹ rà lọ́wọ́ àwọn ọmọ wa. Àwọn ọmọ wọn yín máa rà lọ́wọ́ ọmọ wa. Yeah, ó sure fún mi pa. Pé gbogbo yín lẹ sì máa, gbogbo yín ní iye ẹ sì máa padà sí wípé, "Àṣé pé mo ti sọnù láti ìjọ yìí, ẹ jẹ́ n padà sílé." Yeah. Ṣé ẹ mọ̀ pé èmi sì kàn dín kan lọ́wọ́? Mo lọ jó ní ṣọ́ọ̀ṣì lánàá, mo máa tún jẹbọ lọ́la. Ìkan ò dín kan lọ́wọ́ lọ́dọ̀ mi. Tàbá dẹ̀ rí àfáà tó ń kọ́ mosque kó jẹ́ kí n gbọ́, màá fún ẹ lówó kó fi parí mosque yẹn. But tó bá ti purọ́ ní mosque yẹn, ikú pa á. Àwa ò kí ń purọ́, reality ni. A máa sọ reality fún ẹ. Bó ṣe rí nìyẹn. Tó bá ní any condition, problem, tí o ti wá solution sí lọ́tùn lósì tí o ò rí, ìwọ kàn DM mi, kó sọ problem ẹ yẹn fún mi. Tó bá jẹ́ pé nǹkan tí máa bá ẹ wá ẹni tó máa bá ẹ fix the solution yẹn, màá sọ fún ẹ. Tó bá jẹ́ pé nǹkan tí mi ò lè rí, màá sọ fún ẹ pé mi ò mọ̀ ọ́n pa ẹ̀, mi ò dẹ̀ lè rẹ́ni tó lè bá ẹ ṣe. That is King Solomon for you. So business làwa ń ṣe. So bó ṣe rí nìyẹn o. Ẹ̀yin Mùsùlùmí Ìlọrin, ẹ jọ̀ọ́, ẹ bá wa dáríjì Tani Ọlọ́run. Ọlọ́run náà dáríjì ẹ̀yin náà o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ bá àwọn ọmọ kéékèèké tó wà nínú yín sọ̀rọ̀ wípé kólúkálùkù fi tiẹ̀ ṣe tiẹ̀. Ẹ̀yin Krìstẹ́nì, ẹ bá àwọn ọmọ kéékèèké inú yín sọ̀rọ̀. Krìstẹ́nì, Mùsùlùmí, oníṣẹ̀ṣe, ẹ jẹ́ kí ìfẹ́ jọba. Ìfẹ́ là kọjá òfin. Ẹ̀sìn, nǹkan tó gbàgbọ́ is your own personal, not for everybody. But ìjẹ́ ọmọ ènìyàn ó ṣe kókó láàárín Krìstẹ́nì, Mùsùlùmí àti oníṣẹ̀ṣe àti kèfèrí. Ìjẹ́ ọmọ ènìyàn ṣe kókó. Humanity is the best key. So ẹ má jẹ́ kí a kó ìgbàgbọ́ wa, ẹ̀sìn wa pọ̀ mọ́ ìjẹ́ ọmọ ènìyàn wa. Ìjẹ́ ọmọ ènìyàn dúró lọ́tọ̀, ẹ̀sìn dúró lọ́tọ̀, ìgbàgbọ́ tó, nǹkan tó gbàgbọ́ nínú ẹ̀ dúró lọ́tọ̀. Nǹkan tó gbàgbọ́ nínú ẹ̀ kò kàn mí. Nǹkan tí mo gbàgbọ́ nínú ẹ̀ kò kàn ẹ́. Nǹkan tó gbàgbọ́ nínú ẹ̀ tó ń work fún ẹ, ó lè má work fún mi. Nǹkan tí mo gbàgbọ́ nínú ẹ̀ tó ń work fún mi, ó lè má work fẹ́yin. So ẹ jẹ́ ká fi olú, níwọ̀n ìgbà tí èèyàn bá ti ń ṣe nǹkan tí ó bá ti hurt ọmọlàkejì ẹ̀, ẹ fi lẹ̀ jẹ́ kó máa ṣe nǹkan tó bá wù ú. Ṣùgbọ́n tó bá hurt ẹ ni kó kígbe jà pé à, lágbájá ẹ kọ́, o fẹ́ lò mí o, o fẹ́ ṣe gbá, ẹ̀hẹn. Tó bá ti hurt ẹ, fi sílẹ̀. Nǹkan tó work fún ẹ kò work fún mi. Nǹkan tó work fún mi kò work fún ẹ. So that is the key of life. So ẹ̀yin tí ẹ jà lórí social media, ẹ lọ stop ẹ. Ẹ fi ọpọlọ yín ṣe nǹkan tó dáa. There is a lot of things tó lè ṣe lórí internet tó lè fún ẹ lówó. So èbúbú yín owó ló ń jẹ́ fún èmi o. Ó ṣe é ṣe kí ẹ má mọ̀. Tí ẹ bá comment, bẹ́ẹ̀ ṣe comment yìí, ipò onírọ́ ni ẹ́ yìí, owó ni lọ́dọ̀ mi. That is why màá máa ṣe nǹkan tí ẹ máa fi bú mi. Mi ò ní ṣe nǹkan tí ẹ ní fi bú mi. Gbogbo nǹkan tí bá ṣe pátá owó ni. Bẹ́ẹ̀ ṣe ń bú mi yìí owó ni. Bẹ́ẹ̀ ṣe ń ṣàdúrà fún mi owó ni. Kò sí lè tẹ́ ṣe owó ló máa jẹ́ fún mi. Bẹ́ẹ̀ ṣe ń criticize mi owó ni. Okay? So that is life. So ìwọ náà wá nǹkan tó máa máa ṣe lórí internet. Eléyìí tẹ́ máa fi máa bá ara yín, tẹ́ máa fi bú ara yín. Lo ọpọlọ ẹ pé kí lèmi náà lè máa ṣe. Owó ti padà sórí internet, owó gan ò sí nínú ilé mọ́. Gbogbo owó àgbáyé ti padà sórí internet. YouTube wà níbẹ̀, Facebook wà níbẹ̀, Instagram wà níbẹ̀, TikTok wà níbẹ̀. Ìwọ wà níbẹ̀, ó ń criticize. Yóò níṣẹ́ ni. Tó bá kàn tẹ̀ jẹ́ pé o lè máa ṣe lórí live, lọ máa ṣe. Bí o bá ju ₦20, ₦10 wọlé. Mi ò dẹ̀, ẹ dẹ̀ lè rí mi kí preach ìjọ ọmọlúwàbí fún yín pé kí wá darapọ̀ mọ́ ìjọ wa. A ò fọ́mọ ìjọ. Èèyàn 10 ti tó ní ìjọ ọmọlúwàbí, èèyàn 10 péré ti tó mi. Bọ̀ káwọn 10 yẹn soríire. Ó tán. Mi ò fẹ́ ọmọ ìjọ. Kò síbi tí ọmọ ìjọ mi ò sí ní gbogbo àgbáyé yìí. Ọmọ ìjọ mi wà ní America, wà ní London, ó wà ní England, ó wà ní Cameroon, all over the world.
Ẹ ò ní ìdí àti wá sí ṣọ́ọ̀ṣì, ẹ ò ní ìdí àti wá sí ìjọ ọmọlúwàbí. Níbi tí ẹ wà yẹn, ẹ máa hùwà ìjọ ọmọlúwàbí. Tẹ bá ti ń hu ìwà ọmọlúwàbí, ẹ ti dọmọ ìjọ nìyẹn. Ẹ sọ, kì í ṣe dandan kí ẹ máa wá ṣọ́ọ̀ṣì every Sunday. That is the key of life, man. Encyclopedia, Peterniculation. Royal miọ́miọ́ tacologicality. Ọba àgbáyé tó ń lọ. So mo máa tún pe nọ́mbà yẹn fún yín lẹ́ẹ̀kan sí i. Kẹ́ lè patronize wa dáadáa. Ìwọ tó bá gbàgbọ́ nínú aláwo, tó fẹ́ bá Ifá ní gbólóhùn, nọ́mbà ìjọ ọmọlúwàbí lẹ́ẹ̀kan sí lélẹ́yìí, ó máa ń sanwó kó tó dífá fún ẹ o. 09118739878, 09118739878. God bless you all. Ní orúkọ Ọbàtálá Ọbàtásà, ẹ̀mí yágùn ẹ̀ ní sórí bu gbogbo àdáwọlé wa pátá àyọrísí rere. Ẹ̀mí ìṣọ̀kan, ẹ̀mí ìfẹ́ tó jinlẹ̀, Ọlọ́run á gbé sínú gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá àti gbogbo àwa tá a jẹ́ ọmọ Nàìjíríà lápapọ̀. Pó ní orúkọ Ọbàtálá, ó dàṣẹ. Ire o.